مرحبا يا رمضان، مرحبا يا رمضان.
مرحبا يا رمضان، مرحبا يا رمضان.
Júdí àrọ̀ ìdálí fíkiri bíbálà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا رب صل على الذي لولاه ما كان الوجود بأسره موجودا، طه الذي خصصته بمآسن سلب الكليم بها وحي مهودا. اللهم صل وسلم وبارك عليه. إنما الأعمال بالنيات وإنما لكل ما نوى. Ẹ̀yin ọmọ ìyá wa nílé lóko lórí channel Kí la rí gbọ́, òun náà ni Ọlọ́run ní ká pàdé ara wa lénìí. A fẹ́ sọ̀rọ̀ lórí kí náà ń pè ní ká ṣe mímọ́. Ọlọ́run ọba tó gbẹ́sìn kalẹ̀ tó fi rán àwọn ànábì rẹ̀, Ọlọ́run ọba yìí ọba mímọ́ ni. Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní inna Allah tayyibun, dájúdájú Ọlọ́run ọba mímọ́ ni, la yakbalu illa tayyiba, kì í gba nǹkan kan àfi tó bá mọ́. Àwọn al'umma tó ti ré kọjá, nations, generations tó ti ré kọjá, kí ló dé tí wọ́n fi láṣeyọrí? Ọlọ́run ọba ni wa ma umiru, àpá wọn láṣẹ nǹkan kan nú ẹ̀sìn, illa liyabudullaha mukhlisina lahuddin. Nígbà tá a ní ká sin lọ́hùn, a ní ká ṣe mímọ́ pẹ̀lú ẹ̀. Ń túmọ̀ sí pé gbogbo ohun tó gbẹ́sìn kalẹ̀ mímọ́ ni, gbogbo ohun tá à ń ṣe nú ẹ̀sìn mímọ́ ni. Ọlọ́run ọba tó gbé ẹ̀sìn kalẹ̀ kò gbé kalẹ̀ àfi lórí nǹkan mímọ́, kò fi rán ẹnì kankan àfàwọn ẹni mímọ́. Àwọn kankan ò gbà látọ̀dọ̀ Ọlọ́run wá fáwọn ànábì Ọlọ́run, àwọn màláìkà ní ẹni mímọ́ ni wọ́n. Kí lọ́lọ́run wá fi di ẹ̀sìn mọ́lẹ̀ tí gbogbo wa fi dé bá òun náà ní tírà. Àwọn tírà yìí kí ni? Mímọ́ ni wọ́n. Tá a bá wá sọ̀rọ̀ mímọ́, ọ̀nà mélòó ni mímọ́ pín sí? Mímọ́ nínú ẹ̀sìn ó pín sọ́nà mẹ́ta. Àkọ́kọ́, òun náà ni ibi ìjọsìn. Purification ń bẹ látara afẹ́jọ́sìn fọlọ́hun. Ó pertain, ó deal pẹ̀lú gbogbo ohun tí ń bẹ lára. Mímọ́ yìí, òun náà ni tá a bá tọ̀, tá a bá yàgbẹ́, tóbìnrin bá ṣe nǹkan oṣù, àbẹ́jẹ̀ mi máa ń dà lára ẹ̀, àbọ́kùnrin súnmọ́bìnrin tó ní jànábà lára. Mímọ́ kan nìyẹn lákọ̀ọ́kọ́. Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní àkọọ́lẹ̀ ẹ̀sìn bóyá àgbàládá àbá dẹ́ṣẹ̀ oore lórí èèyàn mẹ́ta: ọmọdé títí tí ó fi bàlágà, lẹ́yìn náà ẹni tó ya wèrè títí tọ́lọ́hun ó fi dá làákàyè ẹ̀ padà, ẹlẹ́nkẹta lobìnrin nígbà tára ẹ̀ ò bá mọ́, ó dìgbà tára ẹ̀ bá mọ́ tí ò sẹ́jẹ̀ bímọ àbẹ́jẹ̀ nǹkan oṣù lára ẹ̀ ká tó kàkọ́ọ́lẹ̀ pé ó jọ́sìn ó ní láadáa àbí ó ṣẹ̀ ó dẹ́ṣẹ̀. Mímọ́ àkọ́kọ́ tá a wá wí yìí, ìmọ́ra gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ dópin, omi náà lọ́lọ́run ká dàrá ká fi ṣe. Tá a bá tọ̀ ká tàǹbà, tá a bá yàgbẹ́ ká tàǹbà, tá a bá súnmọ́ obìnrin ká wẹ̀ jẹ̀nábà, tóbìnrin bá súnmọ́ ọkọ rẹ̀ kó náà wẹ̀ jẹ̀nábà, tóbìnrin bá wá rí nǹkan oṣù rẹ̀ tá à ń pè ní àlàádà, omi náà ni ó fi wẹ̀wẹ̀ éèlà. Tóbìnrin bá bímọ tẹ́jẹ̀ ń dà lára ẹ̀, omi náà ni ó fi wẹ̀wẹ̀ ìbímọ. Mímọ́ kan nìyẹn. Mímọ́ ẹlẹ́nkejì nínú Islam, òun náà ni ta'azibul akhlaq. Kí ni àwọn ìgbésẹ̀ tá a máa ṣe? Kí ni àwọn iṣẹ́ tá a gbọ́dọ̀ máa ṣe tọ́lọ́hun ọba ó fi sọ wá dọmọlúwàbí? Òun náà ni mímójútó ìwà wa.
Ọlọ́run ọba záàtì ọlá tó rán Ànábì wa Muhammad níṣẹ́ láti bẹ̀rẹ̀ Kùránì títí dé pẹ̀kun ẹ̀, ó fún ànábì ní mímọ̀, kò fi mímọ̀ ròyìn ẹ̀. Ó fún ànábì ní làákàyè, kò fi làákàyè ròyìn ẹ̀. Ó fún ànábì ní bíbí, kò fi bíbí ròyìn ẹ̀. Ó fún ànábì níran, kò fi ran rẹ̀ ròyìn ẹ̀. Àmọ́ nítorí ní pé wa innaka la ala khulqil azim. Tá a bá ń sọ wípé ta ló dájú níwà, ìwà ànábì Muhammad ní sallallahu alayhi wa sallam. Mímọ́ ẹlẹ́nkejì òun náà ni mímọ́ ìwà tá à ń ṣe láàrin ara wa, tó jẹ́ pé léyìí òun gangan lójúlówó ìntànpè ní Islam. Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní wahabib ila nafsika ma tuhibbu li gayrika takun musliman. Máa fẹ́ fọ́mọlàkejì rẹ n tó ń fẹ́ fúnra rẹ, Ọlọ́run ọba mi yóò pè ẹ́ ní mùsùlùmí òdodo. Tó bá rí bẹ́ẹ̀, àṣé gbogbo àwa tá à ń jẹ́ mùsùlùmí láyé, tá a bá ní ká máa ṣe screening, àṣé ọ̀pọ̀lọpọ̀ wa mùsùlùmí ẹnu ni wá, àṣé ọ̀pọ̀lọpọ̀ wa mùsùlùmí orúkọ ni wá. Kí ló fà á? Ìntànpè ní Ìsìláàmù gangan inú ìwà wa ló wà. Ǹjẹ́ mùsùlùmí ni ẹ́? Béèrè lọ́wọ́ rẹ̀, kémi náà béèrè lọ́wọ́ ara mi. Ànábì ní khairul mùsùlùmí, ẹni tó dáa jù ní mùsùlùmí ní gbogbo ayé, man salima al-muslimuna min lisanihi wa yadihi. Òun lẹ́ni tó ṣe wípé mùsùlùmí wọ́n ní fọkànbalẹ̀, mùsùlùmí wọ́n à ní problem, mùsùlùmí wọ́n à ṣàgbákò níbi kíni, níbi ahọ́n ẹ̀. Kò fẹ́nu ẹ̀ bá ti mùsùlùmí jẹ́, kò fẹ́nu ẹ̀ bú mùsùlùmí ẹ̀dá ẹgbẹ́, kò fẹ́nu ẹ̀ ṣàléébù ọmọ ìyá rẹ̀, kò fi ẹnu ẹ̀ dá wàhálà alẹ̀ sọmọ ìyá rẹ̀ lọ́rùn, kò fi ẹnu ẹ̀ tújọ, kò fi ẹnu ẹ̀ túlé, kò fi ẹnu ẹ̀ tú gbogbo àyíká rẹ̀, gbọ́ yìí sọ yìí àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹlẹ́nkejì wà lẹni tí mùsùlùmí là lọ́wọ́ ẹ̀ níbi kíni, níbi ọwọ́ ẹ̀. Ọwọ́ yìí oríṣiríṣi nǹkan la fi ń ṣe. Ọlọ́run ló mọ iye petition tẹ́lòmíì ti kọ tó ṣe wípé òun náà ló gbàgbé sí ayé ẹlòmíì jẹ́ dèní ẹ̀ tí ò látúntò. Ọlọ́run ló wá mọ iye ntẹ́lòmíì fi kó jọ lásàsí, láàsán, lépè tó fi bà tẹlòmíì jẹ́, tó yẹ pé látijọ́ ó ti bà á jẹ́, generation upon generation, látòrí ọmọ dórí àrọ́mọdọ́mọ, gbogbo wọn kò dáa fún wọn títí dọjọ́ òní. N tá ń pè ní tazibul akhlaq, mímá fọ ìwà mọ́, ń bẹ nínú mímọ́ tí gbogbo mùsùlùmí òdodo tá a gbọ́dọ̀ bá lára ẹ̀. Báwo la ti wá ṣe àwọn kinní kí n tó bọ́ sórí ẹlẹ́nkẹta? Tazibul akhlaq a máa ṣe lágbọ́nrin nǹkan mẹ́rin sí márùn. Àkọ́kọ́, tilawatul Qur'an aw mulazamatil azkar. Ká máa ka Qur'an gbogbo ìgbà àbí ká máa ṣe azkar gbogbo ìgbà. Ìmáa kọ́ dí ìwà tí ò dáa, ìmáa bí ìwà tó dáa sínú ara ẹni. Ẹlẹ́nkejì, zikiril maut, mímáa rántí ikú ní gbogbo ìgbà. Gbogbo ẹni tí bá ń rántí ikú, ìwà ọmọlúàbí á máa pọ̀ nù ayé ẹ̀. Ẹlẹ́nkẹta, sukunil kabari, gbígbénú sàárè. Béèyàn bá rántí bí ó ti gbé bẹ́ẹ̀, bẹ́ẹ̀dì oníhà kan, yàrá oníhà kan, pálọ̀ oníhà kan, tí ò ní fáànù, tí ò ní air condition, ààyè tó ṣe wípé wọ́n á fún ẹ pọ̀ ní ibẹ̀ ló wà fún odidi 1000 ọdún kó tó jáde síwájú Ọlọ́run. Ààyè ibi tó ṣe wípé ìdin á jẹ tiẹ̀, kòkòrò á jẹ tiẹ̀, òjò á rọ̀ pẹ́ ńbẹ̀, òòrùn á rọ̀ pẹ́, kò sí pé o fẹ́ sá kúrò ńbẹ̀, òòrùn yìí pọ̀ jù, kò.
Kò sí pé o fẹ́ sá kúrò ńbẹ̀, òtútù yìí pọ̀ jù. Kò sí pé o fẹ́ sá kúrò ńbẹ̀, ọ̀gìnì tí ń mú mi nítorí òjò. Ibẹ̀ náà ló wà tó fi pàdé Ọlọ́run ọba rẹ̀. Béèyàn bá ń rántí sàárè àti bí ó ti gbébẹ̀ lóun nìkan, gbogbo wà tí ò da á máa dínkù lọ́wọ́ ẹni. Ẹlẹ́nkẹta, òun náà ni mulazimatil mawa'izatil ulama, kéèyàn máa lọ wáàzí níbi táwọn àfáà ti ń ṣe wáàzí ní gbogbo ìgbà. Tó bá jókòó tó ń gbọ́ wáàzí, àbó tan rédíò ò ń gbọ́ wáàzí gbogbo ìgbà, wàá rí i pé ìṣesí tó dáa, ìwà tó dáa á máa wọnú ọkàn ẹ̀. Èyí tó wá jẹ́ the last but not the least tó gbé gbogbo mẹ́rẹ̀ẹ̀rin ìṣubú, òun náà ni su'ubatu salihin, mi máa báwọn èèyàn Ọlọ́run, mi máa báwọn èèyàn gidi, máa bá wọn rìn, máa bá wọn ṣe, máa bá wọn ṣọ̀rẹ́. Téèyàn bá ń gbọ́ wáàzí, téèyàn bá ń rántí ikú, téèyàn ń rántí sàárè, tí ń ka Kùránì gbogbo ìgbà, tí ń ṣàzùkárù gbogbo ìgbà, tọ́lọ́run bá gbé ẹ ti olórí ibú ọ̀rẹ́ ní wọléwọ̀de, gbogbo mẹ́rẹ̀ẹ̀rin tá a kà kalẹ̀ yìí kò ní wúlò lára ẹ̀. Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní kullul mar'i, gbogbo ọmọ èèyàn, ala dini kalilihi, ń bẹ lórí agbọ́nrin ìṣesí, ìwàsí irú ọ̀rẹ́ tí bá ń ṣe wọléwọ̀de pẹ̀lú ẹ̀. Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá mú àpẹẹrẹ wá pẹ̀lú èèyàn méjì, ọ̀rẹ́ alágbẹ̀dẹ àtọ̀rẹ́ ẹni tí ń ta lọ́fíńdà. Ó ní gbogbo ẹni tí bá ń ṣọ̀rẹ́ pẹ̀lú alágbẹ̀dẹ, gbogbo ìgbà tó bá lọ sísọ àgbẹ̀dẹ, tó bá fín iná ìwù rẹ̀, bí náà ni ò bá ta sí láṣọ kó jó láṣọ, èéfín iná ìwìrì yẹn kò ní jẹ́ ó gbádùn. Àpẹẹrẹ ẹni tí ń ṣọ̀rẹ́ pẹ̀lú èèyàn bú nìyẹn. Ẹni tó wá ń ṣọ̀rẹ́ pẹ̀lú ẹni tó ń ta lọ́fíńdà, bó bá lọ ọbẹ̀ tó lọ kí, òórùn lọ́fíńdà yẹn tó bá kó sí ẹ mú, àlàáfíà ní lọ́tọ̀. Ká tó wá sọ wípé níbi ó ti ń dà tó ń mix ẹ̀, ó ṣeé ṣe kó ta sí ẹ láṣọ. Bí ò bá wá ta sí ẹ láṣọ, kó tó dìde, ó lè sọ fún ẹ pé ọ̀rẹ́ mi, jọ̀ọ́ gba ilé bá ń fi sáṣọ rẹ díẹ̀, ìwọ náà kó díẹ̀ nú òórùn tó ń tà nìyẹn. Àpẹẹrẹ ẹni tí ń wùwà pẹ̀lú èèyàn rẹ̀ nìyẹn. Gbogbo ẹni tí bá ń bá èèyàn kan rìn ni ó máa wùwà sí irú ẹni tí bá ń bá rìn. Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wá ń sọ wípé falyanzur ahadukum man dha yukhallil, kó ní kálukú kó wòye sí ta lẹni tí ń bá rìn, ta lẹni tí ń bá ṣe. Kó máa dijọ́ alkiyama kán wá gbé ẹ dìde láàrin àwọn tó ń bá rìn, kó máa wò pé ah, kí ló dé tí mo wá wà ń sá fún àwọn olórí ibú? Ìwọ ló ṣẹ̀ṣẹ̀ àwọn olórí ibú látàyé náà ló fà á tọ́lọ́run fi gbé ẹ dìde pẹ̀lú wọn. Ọlọ́run má ṣàṣíjú àánú wa. Èyí tó wá jẹ́ lẹ́ǹkẹta, òun náà ni ibi tó ga jù tá a sọ wípé mímá. Kí ni nǹkan náà? Òun náà ni ta'zibul nufus wa tazkiyatun nufus. Báwo la ti fọ ẹ̀mí ẹni mọ́ téèyàn ó fi wá di agbọ́nrin ẹni tó ṣe wípé níjọ́ tí ó bá kú, Ọlọ́run ó ní yá ayyatuha nafsu, Ọlọ́run ní mo pè wọ ẹ̀mí tó fẹ́ sọ̀kalẹ̀, tó fẹ́ jáde kúrò lára, mutma'inna, ẹ̀mí tó ṣe pé mi Ọlọ́run ọba àtèmi àti ẹ̀ àgbàtàrà wa, afọkànbalẹ̀ síra wa, afẹ́ràn ara wa. Irji'i ila rabbiki, máa padà bọ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀, radiyatan, lẹ́ni tá a yọ́nú sí, mardiyatan, lẹ́ni tá a dunnú sí. Fadkhuli fi ibadi, wọnú àwọn ẹrú mi tó kù náà tí mo yọ́nú sí, wadkhulu jannati, wọnú ẹgbà àdẹ̀rà mi. Irú ẹ̀mí bẹ́ẹ̀, agbọ́nrin wo lèèyàn máa gbérú ẹ̀mí bẹ́ẹ̀ dé? Àkọ́kọ́, Mawlaya Sheikh Abdul Qadir Jilani Gawsul Azam, ẹ bá wọnú tírà rẹ̀ tán pè ní Sirrul Asrar fi ma yahtaju ilayhi al-abrar. Ó ní at-tazkiyatu naw'ani, mímọ́ tẹ̀rí yẹn méjì ni. Tazkiyatu zahir, báwo la ṣe fọ gbangba mọ́, wa tazkiyatu batin, báwo la ṣe fọ kọ̀ọ̀kọ̀ mọ́. Ó ní tazkiyatu zahir, n tá ń pè ní mímọ́ gbangba, tuktasaba, a máa rí ṣe pẹ̀lú kíni? Pẹ̀lú ma'rifatul ilmi wal fiqhi, mímọ́ kọ́ kíw àti mímọ́ kọ́ fíkíw. Ó ní áza n tá ń pè ní mímọ́ gbangba yìí, yudrak, a lè rí bisima aw bi ta'limi, pẹ̀lú gbígbọ́ àbí kíkọ́. Gẹ́gẹ́ bá Ànábì wa Muhammad ti sọ wípé kun aliman, jẹ́ àfà, aw muta'alliman, àbí ojú ọmọ kíw, aw sa'ilan, àbí kò jólùbéèrè, má dúró sí sáfù ẹlẹ́nkẹrin, kò kíw kò béèrè. Ó wá ní wàsàníyà, ẹ̀rí mímọ́ ẹlẹ́nkejì tá a pè ní kọ̀ọ̀kọ̀, la yudraku, a kì í rí, èèyàn ò lè rí gbà, illa bitalkin, àyàfi pẹ̀lú mímọ́ gbọ́wọ́. Ẹ má ìhà lọ́dọ̀ àwọn àfáà rẹ̀, ẹni tí ò bá lọ sọ́dọ̀ wọn kó lọ gbọ́wọ́ kó kẹ́kọ̀ọ́ ẹ̀, kò lè ní màtá ń sọ yìí. Kì í ṣe nǹkan tí wàá ṣí tírà, kì í ṣe nǹkan tí wàá gọ́gù, tí wàá dẹ̀ máa ṣe tẹ́rbíyà fún rẹ̀, kò ṣeé ṣe. Àwọn tó mọ̀, àwọn tó ní, àwọn tí mọ̀ yìí ń bẹ lọ́dọ̀ ẹ̀ náà ni wàá lọ sọ́dọ̀ wọn. Àfáà mi Shehu Nasir Kabara radiyallahu ta'ala anhu, ó wá dá sí i. Ó ní wa ta'khudhu wirdika bit-talqini, tó bá fẹ́ wojú ọ̀nà àwọn ẹni Ọlọ́run tí wọ́n náà fẹ́ dé inú ipò wọn, lọ gba ọwọ́ yìí pẹ̀lú mímọ́ gbàṣẹ rẹ̀ kan fi sí ẹ lẹ́nu. Lọ́dọ̀ ta ni? Min arifin, lọ́dọ̀ ẹni tó dánú ilé Ọlọ́run ọba mà, muhakikin, lọ́dọ̀ ẹni tọ́lọ́run dá lójú, ma'azunin, lọ́dọ̀ ẹni táwọn ẹni Ọlọ́run fún yànda. Tí wọ́n bá wá ń wò ó pé àà ànábì tí ó kọ́ wa lẹ́sìn, ṣé ó tún gbé nǹkan míì gbẹ̀yìn wa ní tá a mà, gẹ́gẹ́ báwọn nǹkan ti ń sọ pé al-yawma akmaltu lakum dinakum, níjọ́ tọ́lọ́run sọ àyà yìí kalẹ̀ pé a ti pé ẹ̀sìn fún ẹ, Ọlọ́run ò ní kẹ́nìkan wá gbọ́wọ́ kan dèpò ká máa lọ gbọ́wọ́ lọ́dọ̀ wòlíì kan. Gbogbo àwọn sàábì ànábì sallallahu alaihi wasallam ni wọ́n gbọ́wọ́ lọ́dọ̀ ànábì. Gbogbo àwọn sàábì ànábì ni wọ́n gbọ́wọ́ lọ́dọ̀ ànábì. Oníkálukú ló ní láàzìmí tá ànábì fún. Tó bá wọnú àdìs ayé ẹ̀ dáadáa. Ilé ìkéwú tí mo wá wí yìí, odidi ànábì Ọlọ́run tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run nínú àwọn 313 tọ́lọ̀ ń pè ní fidmasha, ó tún wà nínú àwọn ṣúrafáù tọ́lọ̀ ń tún fún ní high grade tó jẹ́ 25 tọ́lọ̀ ń dárúkọ wọn ní Al-Qur'an. Ta ló ń tàn wọn náà là nàbí Yusuf alayhi salatu wassalam. Nígbà tí temptation dé fún ìdánwò, ó ní wa ma ubarri'u nafsi, mi lè ṣọ́ ẹ̀mí mi, inna nafsa la ammarata bisu'i, nítorí pé ẹ̀mí ìmọ̀ pè ní lọ síbi ká ṣe tí ò dá ká ṣe lọ́nìí. Wà ní illa man Rahima rabbi, àfẹnitọ́lọ́wọ̀n ọba mi bá ṣàánú. Tó didi ànábì Ọlọ́run bá fi wí eléyìí, ìwọ tó nábẹ̀ lébi, kí ló dé tó fi máa wá sọ wípé ó kọjá ẹni tí ń kọ́ ìmọ̀ agbọ́nrin báwo la ti sọ ẹ̀mí di mímọ́? Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá sọ̀rọ̀ kan Tí màá fi round up. Kí ló wí? Ó ní inna fil jasad la mudga, bá sí ẹran kan bẹ nínú ara tọ́lọ̀ ń dá síbẹ̀. Iza salaha, tó bá ti da, salahal jasadul kullu, gbogbo ara ti da. Wa iza fasada, tó bá bàjẹ́, fasada jasadul kullu, gbogbo ara ti bàjẹ́. Àlá oníṣẹ́ fẹ́ mà, wa hiyal qalbu, òun náà lọ́kàn. Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tẹ̀m̀bẹ̀lẹ̀ tó fẹ́ parí Ìsìláàmù rẹ̀ síbi ó dáa, àfi kó mójútó ẹ̀mí rẹ̀. Ẹ̀mí tá a wí, nǹkan tó ga ni, n tó sì le ni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń bẹ láyé, ẹ̀mí ló ń sìn, kò sin Ọlọ́run. Níbẹ̀ ni agbọ́nrin ìṣubú sọ́mọ ènìyàn ti pọ̀ tí ó máa ṣẹlẹ̀ sí wa. Tó bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run ọba mi sọ fún ẹ o, ó ní kad aflaha man zakkaha, ẹni tó bá gbìyànjú tó ṣiṣẹ́ tó fọ ẹ̀mí rẹ̀ mọ́, tó sọ ọ́ di mímọ́, ó ti ṣoríire. Wa qad khaba man dassaha, ẹni tó bá wá gbìyànjú tó ń wò ó pé kí ni ń bẹ ń bẹ, tó kà á sí bá míì tí ò bìkítà, tó fi ẹ̀mí rẹ̀ lẹ̀ ní dídọ̀tí, qad khaba, Ọlọ́run ló ní tọ̀hún ti ṣòfò. Ọlọ́run wá jùlẹ̀, ọ̀yá ẹ máa ṣá. Ó ní wa man yazakka, ẹnikẹ́ni ó bá gbìyànjú tó ṣe mímọ́, fa innama yuzakka li nafsihi, ó ṣe é fẹ́mi ara ẹ̀ ni o. Gbogbo wa, ẹ jẹ́ á ṣe mímọ́ pẹ̀lú ntá ń ṣe. Inú ẹ̀mí wa, inú ọkàn wa, ibẹ̀ gangan níṣẹ́ wà. Kùbúlù amalu indallah, Ọlọ́run ní ànábì ní kọ́lọ̀ ń gbaṣẹ́ ẹ̀dá, aw adami kubulihi, àbí kọ́lọ̀ ń kọ́ ọ́ kó wọn ò ní gbà. Murtabitun ala ma fi kalbi fa'ilihi, ó rò pọ̀ pẹ̀lú àníyàn tó ṣiṣẹ́ náà nínú ẹ̀mí rẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tún wá wí síwájú, ó ní kam min amalin, mélòó mélòó iṣẹ́, yatasawwar bi amali al-akhirah, níbi ìgbékalẹ̀ rẹ̀ ẹ máa wò ó bí iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run yọ́nú sí ni, fayawi biha fi Jahannam, àmọ́ iṣẹ́ ni ni ó padà sọ̀yàn dọ́mọ náà. Kí ló fà á? Min su'in niyya, nítorí àníyàn búta fi ṣe. Wa kam min amalin, mélòó mélòó iṣẹ́, yatasawwar bi amali dunya, àwọn èèyàn ó máa wò ó bí iṣẹ́ ayé lásán, kódà ẹlòmíì ó máa pòṣé pé kí lélẹ́yìn, fayarfa'u Allahu biha darajatan fil janna, iṣẹ́ yìí ni ó padà sọ̀yàn dọ́mọ àlìjánná. Kí ló fà á? Min husni niyya, nítorí àníyàn dáadáa tá a fi pẹ̀lú ẹ̀. Ńbo làníyàn wá wà? Inú ẹ̀mí, inú ọkàn, ibẹ̀ gan ni iṣẹ́ wà. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, ẹ jẹ́ á mú mẹ́tẹ̀ẹ̀ta ìlọ́kùnkúndùn, ká ṣiṣẹ́ lórí ẹ̀, ká gbìyànjú ká fọ ara mọ́, ká gbìyànjú ká fọ ìwà wa mọ́, ká gbìyànjú ká fọ ẹ̀mí wa mọ́. Ẹni ó bá pa mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ yóò ṣoríire láyé, nínú sàárè àti njọ́ alkiyama. Ọmọ ìyá yín Muhammad al-Mash'ud al-Kunti ń kí gbogbo àwọn elétò látòrí ẹni tó ní iléeṣẹ́ yìí tó fi wá dórí ọmọ mi Haji Ismail, tó fi dórí Haji àwa Haji Àtọ́pẹ́ àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní ilé agbára. Ọlọ́run ó jẹ́ láṣeyọrí, ẹ ṣàṣeyè, ẹ ṣàṣejèrè, ẹ ṣàṣeyege. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, àdánwò tí mú yàn jọ̀sán Ramadan lójijì, Ọlọ́run ò ní jẹ́ ó bá wa. Ìnira ìdààmú, Ọlọ́run ò ní fi sọ̀rọ̀ wa. Abẹ̀rẹ̀ ẹ̀ láyọ̀, Ọlọ́run jẹ́ àparí ẹ̀ láyọ̀. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala ali sayyidina Muhammadin abdika wa nabiyika wa rasulika nabiyil ummi wa ala alihi wa ashabihi wa sallim taslima. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Marhaban ya Ramadan, marhaban ya Ramadan.
Marhaban ya.